Ẹ kú ojúmọ́, àsìkò àlàjá ọdún. Èyí ni àwọn ìròyìn tí ó máa dé sí etí ìgbọ̀nyín láti orí ìkànnì yìí, Ìjìnlẹ̀ Rédíò ní orílẹ̀-èdè Turkey, pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Congress TV ní Republic of Ireland. Orúkọ tèmi ni Ògúnjìmí Marcus. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Sowore tún kó sí àhámọ́ agbófinró torí ìwọ́de àìsùn ọdún. Àwọn ọ̀dọ́ ìjọ ṣetán láti gbé elétò ààbò ẹkùn gúúsù gúúsù kalẹ̀. Òbí akẹ́kọ̀ọ́ tó fẹ̀sùn ìfipábánilòpọ̀ kan ilé ẹ̀kọ́ Deeper Life ń béèrè owó ìtanràn. Ẹgbẹ́ òṣèlú PDP ti sọ wípé àásà lásán tí kò ní kọ́hún nínú ní ọ̀rọ̀ tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari fi ránṣẹ́ sí àwọn ọmọ Nàìjíríà fún ọdún tuntun. Ìròyìn ilẹ̀ òkèèrè. Joe Biden tún yọ ọmọbìnrin Nàìjíríà sípò olùbádámọ̀ràn lórí àìsàn lùkúlùkù COVID-19 tó ń jà rìnrìn nípòrò báyìí. Wáyé o, èyí ni ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn kan tó gba orí ayélujára kan ló wí pé àwọn agbófinró tún ti mú aṣíwájú ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ẹni Revolution Now, Ọmọyẹlé Sowore, sí àhámọ́. Sowore àtàwọn ọmọ ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ẹni náà ni wọ́n ṣe ìwọ́de kan tó pe àkórí rẹ̀ ní Resolute 2021. Bẹ̀rẹ̀ ní alẹ́ àìsùn ọdún tuntun títí wọnú ọdún tuntun. Bákan náà tún ní irúfẹ́ ìwọ́de náà tún wáyé o láwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà bíi ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Kaduna àti ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́júmọ́ ọjọ́ ọdún tuntun 2021 lẹ́yìn ikú Olúwa wa yìí. Ṣáájú ní alẹ́ ọjọ́ àìsùn ọdún tuntun ní Sowore ti kéde lójú òpó Twitter rẹ̀ pé kí ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ láti kópa nínú àìsùn ìwọ́de náà jáde síta. Ó ní kí àwọn olùwọ́de ọ̀hún mú àbẹ́là àti ìwé ìkéde lọ́wọ́, èyí tó ń sọ àwọn ohun tí wọ́n fi ẹ̀hónú hàn lé lórí nípa ìjọba Muhammadu Buhari. Bákan náà ló rọ̀ wọ́n pé kí wọ́n pín àwọn àwòrán àti fọ́nrán tí wọ́n bá yà lásìkò ìwọ́de náà sójú òpó ayélujára wọn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, àwọn agbófinró kò jẹ́ kí ìwọ́de náà tutù o, tí wọ́n fi sẹ́bùrù adarí ìwọ́de náà nílùú Àbújá àti àwọn olùwọ́de mìíràn, tí wọ́n sì gbé wọn lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Ní báyìí, ọmọ Nàìjíríà ló ti ń wá ké sí ààrẹ Muhammadu Buhari lórí ayélujára pé kó tú Ọmọyẹlé Sowore sílẹ̀ ní àhámọ́, kó sì yé lo ọlọ́pàá láti dúnkòokò mọ́ àwọn aráàlú. Shehu Sani, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ti bẹnu àtẹ́lu bí àwọn agbófinró ṣe fi ọwọ́ ṣìkún mú olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú AAC lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore. Sowore àti àwọn olùwọ́de mìíràn ní àjọ ọlọ́pàá fi tìpátìkúùkù mú lọ sí àtìmọ́lé láàárọ̀ ọjọ́ Ẹtì tó jẹ́ ọjọ́ 1 oṣù 1 2021 lẹ́yìn ìkọlù àwa nínú ìwọ́de tó wáyé nílùú Àbújá tí í ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn, àjọ ọlọ́pàá ló ṣe ìkọlù sí àwọn olùwọ́de wọ́ọ́rọ́wọ́ náà tí wọ́n sì ń fi tìpátìkúùkù mú wọn lọ. Lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ní Sani ti sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe mú Sowore ló jẹ́ ohun tí kò tọ́ tó sì tàbùkù ńláǹlà bá orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba tiwantiwa. Ó ní ó ṣeni láàánú wípé kùmọ̀ àti kóńdó ni àwọn agbófinró fi ṣí ilẹ̀kùn ọdún tuntun o dípò kọ́kọ́rọ́. Kàkà kó sàn lára ìyá àjẹ́, ńṣe ló ń fi gbogbo ọmọ bí obìnrin tí ẹyẹ sì wá ń yọlu ẹyẹ. Bákan náà, àgbájọpọ̀ àwọn agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ti bẹ̀rẹ̀ sí dẹ́yẹ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ti ṣe ìlérí wípé àwọn yóò jà takuntakun lábẹ́ òfin láti fi ẹsẹ̀ ẹ̀tọ́ Sowore múlẹ̀. Sowore àti àwọn olùwọ́de mẹ́rin mìíràn ni àwọn ọlọ́pàá jù sí gbágá látàrí wípé wọ́n ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ lọ́jọ́ àìsùn ọdún tuntun mọ́júmọ́ ọjọ́ ọdún tuntun, tí ìjọba àpapọ̀ sì kọ̀ láti tú sílẹ̀ láhàámọ́ kó sì máa lọ lálàáfíà. Nínú àtẹ̀jáde kan tí alákòóso ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, buọwọ́lù lọ́jọ́ Ẹtì, ọjọ́ 1 oṣù kínní 2020 ọdún lẹ́yìn ikú Olúwa wa, ẹgbẹ́ náà bẹnu àtẹ́lu gbígbé tí àwọn agbófinró gbé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà sí àtìmọ́lé látàrí ìwọ́de tó wáyé lọ́jọ́ àìsùn ọdún tuntun. Àwọn amòfin ṣàlàyé pé àbádòfin ọdún 1999 bí a ṣe ṣe àtúnṣe rẹ̀ fi ààyè gba ẹ̀tọ́ sí òmìnira ọ̀rọ̀, àwọn èrò àti ẹ̀rí ọkàn àti ẹ̀tọ́ sí òmìnira tí àjọṣepọ̀ àti àpéjọ àlàáfíà. Àjọ náà fi ẹ̀hónú wọn hàn látàrí bí àwọn agbófinró ṣe ń wá ọ̀nà láti wá ẹ̀sùn sí àwọn olùwọ́de àlàáfíà náà lẹ́sẹ̀. Wọ́n sì tún ṣe ìkìlọ̀ fún àwọn agbófinró láti yàgò fún ṣíṣe Sowore àti àwọn olùwọ́de tó kù léṣe nínú àhámọ́ wọn. Ní báyìí o, ìgbìmọ̀ àwọn ọ̀dọ́ ìjọ káàkiri àgbáyé, the Ijaw Youth Council IYC Worldwide, ti sọ ọ́ di mímọ̀ lánàá òde yìí wípé dandan lowó orí, ọ̀ranyàn báyìí láṣọ òbúra o, wípé ó di dandan kí àwọn gbé àjọ elétò ààbò ti ẹkùn gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú ọdún tí a wà yìí, bóyá ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ tàbí wọ́n kọ̀. Ààrẹ ìgbìmọ̀ náà, Peter Timothy Ìgbìfà, ẹni tó sọ eléyìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe nílùú Port Harcourt nínú ọdún tuntun, sọ di mímọ̀ wípé àìtẹ́yìnká là á fọwọ́ bò ó, nítorí náà ó di dandan kí àwọn gbé agbófinró tiwọn kalẹ̀. Alákòóso IYC sọ pé àwọn kò jẹ́ àjèjì sí àwọn ìròyìn ìwà ipá tí àwọn darandaran Fúlàní àti àwọn Boko Haram pẹ̀lú àwọn ẹgbẹ́ mìíràn nínú igbó àti àyíká wọn hù. Lílo ìbọn lọ́nà tí kò tọ́ lóòrèkóòrè tí àwọn Fúlàní ń lò lójú òpópónà jẹ́ ìtọ́kasí tí ó fi hàn wípé àwọn gbọ́dọ̀ múra sílẹ̀ ní gbogbo ìgbà. Àwọn ìròyìn tó ń tàn kálẹ̀ látàrí bí wọ́n ṣe ń fi ipá bá àwọn obìnrin wọn lájọṣepọ̀ tí wọ́n sì ń pa wọ́n nínú igbó ní ìpa ẹ̀sín, dídẹ́yẹ sí àwọn àgbẹ̀ àti ṣíṣe wọ́n báṣubàṣu nínú igbó ní gbogbo ìgbà, àti bí wọ́n ṣe ń dá àwọn arìnrìn-àjò lọ́nà tí ti kọjá àfaradà. Kì í ṣe àhesọ ọ̀rọ̀ mọ́ wípé púpọ̀ nínú àwọn ọlọ́dẹ nínú àwọn ìlú àti ìletò ni wọ́n jẹ́ Fúlàní tí wọ́n sì ń gbé àwọn ohun ìjà olóró kiri ìgboro. Ó ní àwọn ṣetán o láti fi òpin sí ìdókùkù lájà sí àwọn ará ẹkùn náà láti ọwọ́ àwọn ológun ilẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́kùnrin kan tó fi ẹ̀sùn kan àwọn akẹgbẹ́ rẹ̀ pé wọ́n fipá bá òun lò pọ̀ níléègbé àwọn akẹ́kọ̀ọ́ girama Deeper Life nílùú Uyo tó ti ń jà rànràn nílẹ̀ fún bíi ọjọ́ mélòó kan tí wọ́n ń gbọ́n sí i báyìí o. Ìdí ni pé àwọn òbí akẹ́kọ̀ọ́kùnrin ọmọ ọdún 11 náà ti kọ̀wé sí ilé ẹ̀kọ́ ọ̀hún láti béèrè 100 mílíọ̀nù náírà owó gbà má bínú. Ìwé náà tí wọ́n kọ sí ọ̀gá ilé ẹ̀kọ́ girama náà ni wọ́n pe àkórí rẹ̀ ní àṣìlò ọ̀yájú, ìdẹ́yẹsí, ìfi ebi pani, ìfìyàjẹni àti ìwà àgàbàgebè sí ọmọ àwọn. Agbẹjọ́rò àwọn òbí akẹ́kọ̀ọ́ náà, David Okokon, ló fi ìwé náà ṣọwọ́ sílé ẹ̀kọ́ Deeper Life ọ̀hún lọ́jọ́ 22 oṣù kejìlá 2020 ọdún lẹ́yìn ikú Olúwa. Okokon wàá fún iléèwé náà ní ọjọ́ 21 péré láti san 100 mílíọ̀nù náírà kó sì tún tẹ ìwé ìtọrọ àforíjì síta nínú ìwé ìròyìn ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń rí kà nílùú Uyo. Agbẹjọ́rò náà ní irú ìwà báyìí ń bí ni nínú, ó lè ṣekú pani, ó sì tún jẹ́ ìwà àgàbàgebè ẹ̀sìn wípé wọ́n fìyà jẹ oníbàárà òun nípa bíbá ènìyàn rere rẹ̀ jẹ́ ní kékeré. Àwa fi tọ̀wọ̀tọ̀wọ̀ béèrè 100 mílíọ̀nù náírà Bíi owó gbà má bínú fún ìwà ìdójútini, ìfìyàjẹni àti àìbọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọ oníbàárà mi èyí tí yóò fi ṣètọ́jú ara rẹ̀. Ní báyìí o, ìjọba ìpínlẹ̀ Akwa Ibom ti yọwọ́ yọsẹ̀ kúrò nínú ìwádìí tó ń ṣe nípa ẹ̀sùn ìfipá bá akẹ́kọ̀ọ́kùnrin náà lò pọ̀. Ẹgbẹ́ òṣèlú PDP ti ṣe àpèjúwe ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bá àwọn ọmọ orílẹ̀-èdè náà sọ lánàá gẹ́gẹ́ bí kòròfo ọ̀rọ̀ tí kò ní ìtọ́nisọ́nà tí kò sì lè so èso rere fún ọmọ orílẹ̀-èdè náà. Alukoro fún ẹgbẹ́ òṣèlú PDP, Kọ́lá Ológbòdìyàn, sọ wípé ọ̀rọ̀ bíi ọ̀rọ̀ tí ajagun fẹ̀yìntì Buhari sọ ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò ní adarí rárá. Ológbòdìyàn sọ síwájú wípé ó ṣeni láàánú wípé o ìdààmú tí orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́ báyìí, ìwé àfọwọ́kọ àtúnṣe tí ó kún fún àwọn ìkẹ́wọ́ òfegè àti àwọn ìlérí òfo tí kò ṣàlàyé ohunkóhun ní ẹ̀bùn tí ààrẹ fún àwọn aráàlú. Nínú àlàyé Ológbòdìyàn, gẹ́gẹ́ bí alákòóso, Buhari kò ṣe àfihàn agbára láti ṣe ojúṣe tirẹ̀ gẹ́gẹ́ bí adarí rere bí ó ti tọ́ àti bí ó ti sọ. Ó ti kùnà láti wá ojútùú sí ètò ààbò àti ọrọ̀ ajé tó péye lábẹ́ àkóso ìjọba rẹ̀. Látàrí àìkú ojú òṣùwọ̀n ààrẹ náà, oríṣiríṣi àwáwí tó wà nínú ọ̀rọ̀ Buhari lẹ́ẹ̀kan sí ti ta ẹrẹ̀ ńlá bá orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí olórí tó tó gbangba sùn lọ́yẹ́ tó sì tó fi gbọ̀rọ̀ jọkà láti kojú ètò ààbò tó mẹ́hẹ ní orílẹ̀-èdè ọ̀hún. Ó ní ìrètí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ọdún tuntun yìí ni ìgbésẹ̀ láti gbógun ti ààbò tó mẹ́hẹ, ṣùgbọ́n kàkà kí ìjọba àpapọ̀ ṣe eléyìí, wótòwórò ni wọ́n wí nígboro ẹnu. Ẹ̀wẹ̀, ìyá tó bí Leah Sharibu, ọmọbìnrin tí Boko Haram jí gbé láti ọdún 2 ó lé díẹ̀ sẹ́yìn, ti dùbúlẹ̀ àìsàn lọ́jọ́ Kérésì tó sì ti ń gba ìtọ́jú nílé ìwòsàn o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ 19 oṣù kejì 2022 lẹ́yìn ikú Olúwa wa ní Boko Haram jí akẹ́kọ̀ọ́bìnrin 50 kó lọ nílé ẹ̀kọ́ girama obìnrin tó wà nílùú Dapchi nípínlẹ̀ Yobe. Bí ó tilẹ̀ jẹ́ pé Boko Haram fún àwọn akẹ́kọ̀ọ́ yòókù ní dáǹdè, àmọ́ Leah Sharibu tí í ṣe ọmọ ọdún 14 nígbà náà nìkan ni wọn kò tú sílẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ti sọ, ìgbà àkọ́kọ́ kọ́ rèé tí ìyá Leah yóò wọlé àìsàn lọ́jọ́ ọdún Kérésì, nítorí bó ti ṣe náà rèé lọ́dún 2018 àti 2019. Agbẹnusọ fún ìdílé náà, Gloria Puldu, sísọ lójú rẹ̀ pé Kérésì kẹta rèé tí Leah yóò ṣe ní àhámọ́ ajínigbé. Ó wá ń rọ ìjọba láti ṣe àmúṣe ìlérí rẹ̀ láti gba ìdáǹdè Leah ní àhámọ́ Boko Haram. Ó ní kò sí àwáwí fún ìjọba lórí bí kò ṣe lè gba ìtúsílẹ̀ akẹ́kọ̀ọ́bìnrin náà níwọ̀n ìgbà tó gba ìdáǹdè àwọn akẹ́kọ̀ọ́kùnrin kàǹkàrà láàrin ọjọ́ 6 péré. Ẹgbẹ́ àpapọ̀ àwọn ọmọ bíbí ẹkùn àríwá Nàìjíríà, Arẹwà, ti ń ké gbàǹjarè o nínú ọdún tuntun lórí ètò ààbò tó dojúbolẹ̀ lókè ọ̀yà. Alága àpapọ̀ fẹ́gbẹ́ Arẹwà, Olóyè Audu Ogbe, ló ké gbàǹjarè bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta. Ogbe ní ràkúnmí làwọn jàǹdùkú ń lò báyìí láti gbé, ẹ má bínú, ó gbé ní ràkúnmí làwọn jàǹdùkú ń lò báyìí láti gbé àwọn àdó ikú àti ìbọn ajábàálù wálẹ̀ wọ Nàìjíríà wá láti àwọn ẹnubodè tó wà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde náà ló pe àkọlé rẹ̀ ní àwọn ẹnubodè wa àti àìfararọ ètò ààbò, tún ṣíṣọ lójú eégún rẹ̀ pé láti àwọn orílẹ̀-èdè tó múlé ti Nàìjíríà ni wọ́n ti ń kó àwọn ohun ìjà olóró náà wá. Ó pè Ẹni tí kò dárúkọ àwọn orílẹ̀-èdè tó múlẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà náà wá fi kún pé ìpínlẹ̀ Sokoto àti Zamfara làwọn ti gbọ́ nípa ìròyìn yìí nítorí àwọn ló bá ilẹ̀ Niger pààlà. Alága ẹgbẹ́ Arẹwà náà ní ojúṣe ẹgbẹ́ náà ní láti fi ọ̀rọ̀ yìí tó ìjọba àpapọ̀ àtàwọn agbófinró létí kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó tọ́, nítorí ó ń bọ̀ ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́. Bákan náà ló ṣiṣọ́ lójú ogun rẹ̀ pé owó tí àwọn ajínigbé náà bá gbà lọ́wọ́ mọ̀lẹ́bí ẹni tí wọ́n mú nígbèkùn ni wọ́n fi ń ra àwọn ohun ìjà olóró náà. Ó wá pàrọwà pé káwọn agbófinró máa bẹ̀rẹ̀ sí yẹ ara àwọn ràkúnmí tó ń wọ ẹnubodè wò fínífíní, nítorí èyí yóò ṣe ilẹ̀ Nàìjíríà lóore púpọ̀. Ẹgbẹ́ Arẹwà wa ń kọminú pé iye àwọn agbébọn yìí ló ń di púpọ̀ sí i lójoojúmọ́. Bákan náà ẹ̀wẹ̀, ojú ọjọ́ bí nǹkan yóò ti ṣe rí láàrin Nàìjíríà, eléyìí ni ìròyìn ilẹ̀ òkèrè àti Amẹ́ríkà bí Joe Biden tí wọ́n dìbò yàn bá dórí oyè túbọ̀ ń farahàn sí i pẹ̀lú ìyànsípò ọmọ Nàìjíríà sí ikọ̀ ìṣàkóso Biden. Ẹni tí Biden ṣẹ̀ṣẹ̀ túyàn ní arábìnrin Ọ̀sárẹ́mẹ̀ Okolo gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ìgbìmọ̀ ìṣàkóso ìdojú ìjà kọ àrùn COVID-19. Ìlú Massachusetts ni wọ́n bí Okolo sí, tó sì kàwé gboyè ní fásitì Harvard. Gẹ́gẹ́ bí ohun tí Biden àti igbákejì rẹ̀ tí wọ́n jìjọ yàn wọ́n sípò sọ, ìgbìmọ̀ ìṣàkóso ìdojú ìjà kọ àrùn COVID-19 yìí yóò yára ṣiṣẹ́ láti ṣe àgbékalẹ̀ ìlànà tí yóò dẹ́kun ìtànkálẹ̀ àrùn COVID-19 tí yóò sì mú kí aráàlú ní ìgbàgbọ́ nínú ìjọba lẹ́ẹ̀kan sí i. Ọmọ ìpínlẹ̀ Edo ní Nàìjíríà ní bàbá Okolo, àmọ́ ìlú Massachusetts ni wọ́n bí i sí lọ́dún 1994. Ó kàwé gboyè ní fásitì Harvard lọ́dún 2017 lórí ìmọ̀ ìṣègùn òyìnbó àti ìmọ̀ nípa àwọn ọmọ ilẹ̀ Áfíríkà tó tún jẹ́ Amẹ́ríkà. Ṣáájú kí ó tó darapọ̀ mọ́ ìgbìmọ̀ ìgbéjọba fún Biden, Okolo ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ ìlera fún aṣojú Illinois Jan Schakowsky. Biden tí yóò ṣe ìbúra sípò lógúnjọ́ oṣù kínní ti ṣáájú yan Adéwálé Adéyẹmọ sípò gẹ́gẹ́ bí igbákejì akọ̀wé ìkówópamọ́ rẹ̀. Ó tẹ̀síwájú pé Okolo ló ṣàgbátẹrù àgbékalẹ̀ àti ìdúnàdúrà àwọn àbá òfin àti aṣòfin náà ó fi tí aṣòfin náà fi ṣọwọ́ lórí ìlera aráàlú, pàápàá jùlọ èyí tó sọ láìpẹ́ yìí nípa àjàkálẹ̀ àrùn COVID-19. Èyí ni òpin ìròyìn náà fún ti ọjọ́ tòní, ṣùgbọ́n kí a tó daṣọ bo ìròyìn náà, kí a tó kí n wípé ó di ìyálẹ̀ta ọ̀la kí a tó tún pàdé. Èyí ni àwọn kókó tó tún wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Sowore tún kó sí àhámọ́ agbófinró torí ìwọ́de àìsùn ọdún tuntun. Àwọn ọ̀dọ́ ìjọ ṣetán o láti gbé elétò ààbò ẹkùn gúúsù gúúsù kalẹ̀. Òbí akẹ́kọ̀ọ́ tó fẹ̀sùn ìfipábánilòpọ̀ kan ilé ẹ̀kọ́ Deeper Life ń béèrè owó ìtanràn. Ẹgbẹ́ òṣèlú PDP ti sọ wípé àásà lásán tí kò ní kán nínú o ní ọ̀rọ̀ tí ajagun fẹ̀yìntì Muhammadu Buhari fi ránṣẹ́ sí àwọn ọmọ Nàìjíríà fún ọdún tuntun. Lákòótán, Joe Biden tún yan ọmọbìnrin Nàìjíríà sípò olùbádámọ̀ràn lórí àìsàn lùkúlùkù COVID-19 tó ń jà rìnrìn báyìí. Èyí ni òpin ìròyìn náà fún ti ọjọ́ tòní, ṣùgbọ́n kí a tó lọ, ẹ̀yin èèyàn wa nílé, òwúrọ̀ lọ́jọ́ o, ẹ jẹ́ ká tara ṣàṣà ká tẹpẹlẹ mọ́ ohun tí a fẹ́ jẹ́ nínú ọdún tuntun tí a wà yìí. Wọ́n ní àìfẹ̀lẹ̀kẹ́bọ̀ sí làárẹ̀ ní bánijó, àárọ̀ kùtù báyìí ni a ti ń sọ̀mọ̀ gbígbẹ. Orílẹ̀-èdè Odùduwà tí a ń jà fún yìí, a máa débẹ̀ o láṣẹ Olódùmarè nínú ọdún tá a wà yìí láìpẹ́ láìjìnà. Lẹ́ẹ̀kan sí i, Orí ìkànnì yìí ní Ìjìnlẹ̀ Rédíò ní orílẹ̀-èdè Turkey pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú Yorùbá World Congress TV ní orílẹ̀-èdè Republic of Ireland. Níbẹ̀ ni ẹ ti ń gbọ́ wa ketekete lọ́jọ́ tòní, ọjọ́ 2 oṣù kínní, 2021 lẹ́yìn ikú Olúwa wa. Èyí ni òpin ìròyìn náà fún ti ọjọ́ tòní. Ẹ jẹ́ kí a jọ pàdé ní ọ̀la òde yìí ní wákàtí kan náà, ìyẹn aago 9 ilẹ̀ Òdùdúwà, aago 11 ní orílẹ̀-èdè Turkey. Tó bá tún wá di àṣálẹ́ tòní o, ìyẹn ní aago 6 ilẹ̀ Òdùdúwà, aago 8 orílẹ̀-èdè Turkey ní àṣálẹ́ ní a máa bá wa pàdé lórí ètò tí ó tún kàn lórí ìkànnì yìí, níbi tí a ti sọ̀rọ̀ àjọrò tí a sì ti ń fún àwọn ènìyàn ní ẹ̀bùn ọdún tuntun. Ẹ darapọ̀ mọ́ wa ní àsìkò náà. Orúkọ tèmi ni Ògúnjìmí Marcus. Ẹ máa yáṣẹ́, kí a ní ọjọ́ rere.